Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ̀hẹ́n, ẹgbẹ́ OPIC nígbà ilé mi ti ń ṣiṣẹ́ bẹ̀rẹ̀ lánàá. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mọ́tò kan gbé gas. So bí mọ́tò yẹn bó ṣe ń bọ̀, mọ́tò yẹn ó wá takú síwájú mi báyìí. So mọ́tò yẹn takú síwájú mi báyìí, àṣà pé kìnìún yẹn ń leak yẹn, gas yẹn wá pa kí mọ́tò kankan má dẹ̀ ti gbà ibà pé ká máa wọ́n wá ń divert mọ́tò gba inú GRA pé kí mọ́tò kankan má gbà bẹ̀. So mọ́tò kankan gbà bẹ̀, ibà yìí wá wà free. Kìnìún yẹn wá ń leak, gas yẹn wá ń rú, wá ń rú, wá ń leak. So nobody tó dẹ̀ ní ẹ̀díẹ̀, anybody ti sá sẹ́yìn. Kò pẹ́ náà ṣá o, àmọ́ bíi tí wọ́n sọ pé tó bá rí shadow iná pé ó máa gbà. Àmọ́ bíi tí iná ṣe tí wọ́n ṣá, ó kàn explode gbóà gbóà tó explode báyìí. Bẹ́ẹ̀ ni mo lè ṣe scatter ní ibẹ̀ iná ẹ̀ ti bẹ̀rẹ̀ o. Bóyá ń jó títì yẹn nẹ́ẹ̀sì ṣàṣẹ́ lè gbé pé ó tún ti wọnú nẹ́ẹ̀sì, àtúgbọ́ pé ó tún ti wọnú OPIC. Bá tó ṣe ń gbọ́ gbóà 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 lópìkì nìyẹn, bí náà ṣe ń jó OPIC nìyẹn. Irúṣẹ́ àwọn mọ́tò tó wà ní tanker tó gbépo méjì wà nílé epo, àwọn kan sọ fún wọn pé kán reverse, kán fẹ̀yìn gbọ́ wọn lè wà báyìí, kán fẹ̀yìn, kán reverse, kí iná máa yẹn má tún mú wọn bẹ́ẹ̀, kán fẹ̀yìn reverse kan tí gbogbo àwọn tanker yẹn wọ́n fẹ̀yìn reverse, wọ́n fẹ̀yìn reverse lọ, tó gba ẹ̀yìn yẹn, tó fi ẹ̀yìn yẹn lọ. So iná yẹn ṣàwà wọ ibà yìí ló wá ń jó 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 díkọ bíi two three. Bẹ́ẹ̀ fọ́ọ̀tì ni pé ìgbà tí lè mọ́ sí tanker yẹn, wọ́n ti gbé lọ. Àmọ́ bí tanker yẹn ṣe lọ. So wọ́n tẹ̀mí rí bẹ́ẹ̀ nìyẹn ṣá.
Ẹ ṣé gan sà. Ẹ sọ pé ẹ̀ ń ṣiṣẹ́ ní agbègbè.
Ẹ ẹgbẹ́ ilé epo ibi ilé epo bíbá ilé mi wà tó tà.
Ṣé irú nǹkan báyìí ti ṣẹlẹ̀ ládùúgbò yìí rí?
Mi ò rí irú àjọ mo tẹ̀ tí wọ́n bá ìsìnkú of 15 years, mi ò rí irú nǹkan báyìí rí.
Tí kò ṣẹlẹ̀ rí.
Kò ṣẹlẹ̀ rí, mi ò rí irú ẹ̀ rí. Eléyìí ni the first time mo tẹ̀ láti gbọ́ 15 years mo ti wà níbí báyìí tí mo ṣiṣẹ́ bẹ̀ yẹn náà, ṣiṣẹ́ 15 years, mi ò rí irú nǹkan báyìí rí. Eléyìí ni first, irú ẹ̀ ò ṣẹlẹ̀ rí tèmi rí kémi rí o.
Ẹ ṣeun, ẹ ṣeun púpọ̀ sà, ẹ ṣé gan. Ẹ̀yin aráalé, ẹ tí gáàsì ti gbiná ní OPIC Plaza níkẹjà ní ìpínlẹ̀ Èkó. Mọ́tò tẹ́ ń wò yìí, ẹni tí ó ní mọ́tò tẹ́ ń wò yìí náà ni ẹni tí ẹ rí tí ó ń bọ̀ yìí sà.
Eléyìí rẹ̀ pẹ̀lú àwọn machine.
Ẹ ọ̀nà wọ́n ṣe nǹkan lèmi kan tiẹ̀ rí.
Sà, àwọn náà ni ẹ rí wọn tí wọ́n ń lọ ìta dẹ̀ fẹ́ fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò lórí nǹkan tí àwọn náà lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní àyín lánàá. Arákùnrin ọ̀hún náà ni a ó mọ̀ fi hàn yín tí àwọn náà ó sọ ohun tí ó ṣẹlẹ̀. Tẹ́ bá gbàgbé, a ní ọkọ̀ tàwọn náà wà lára àwọn ọkọ̀ tí ó farapa. Ọkọ̀ wọn náà ni ẹ̀ ń wò ní àárín yìí.
Na back like this na fire hold am. E chop all him trouser, chop him yansh. That Chinese woman, e chop na only pant, e chop reach one side of him waist, reach a brace like this, chop some part. Then driver, people.
They say you no enter the building now.
Go see na everywhere don scatter.
The building,
Wọ́n lọ sálẹ̀, gbogbo building yẹn fọ́ fọ́ gbogbo.
Sàyẹ́ni ẹlẹ́yìn lẹni mọ́tò yìí, ẹsẹ̀ ni wọ́n sì náà ń ṣe fọ̀gá ní àyè.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin aráalé, ẹni tí ó ní ara àwọn ọkọ̀ tí ó farapa níbi ìjàmbá náà, òun náà lẹni tí ẹ rí wọn tí wọ́n dúró síwájú yìí tí wọ́n fẹ́ bá wa sọ̀rọ̀ lórí nǹkan tí ó ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́ sà, kí ni ẹ̀yin mọ̀ ní àná yẹn? Ṣé ẹ wà níbí ìlànà nígbà tí kìnìyàn fi ṣẹlẹ̀?
Ìgbà mo wà ń bíbà lánàá ní nǹkan bíi tó tẹ́lẹ̀ mi kò ń bíbà. Bí mo ṣe délé, òun yẹn pè mí pé ibi iṣẹ́ mi bíbà yìí o, pé ó ti gbà náà o. Ìgbà tí mo dẹ̀ ń bọ̀, mi ò tiẹ̀ lè dé bíbà ara, crowd ti pọ̀ jù. So kí la jẹ fẹ́ ṣe? Mọ́tò mi nìyẹn, ó ti jóná. Irinṣẹ́ mi tí mò ń lò nìyẹn tí mo fi ṣe fọ̀gá. So how many people there to kú lẹ́yìn bẹ́ẹ̀ yẹn. So kìíní yẹn affect a lot of things, many motor burn, àwọn mọ́tò tó jóná pọ̀ gan. So a jẹ́ dúpẹ́ pé yes, èèyàn náà dẹ̀ kú. Mo dẹ̀ bẹ̀mí dẹ̀ dúpẹ́ fúnra mi pé yes, mo wà live. Property mi ló jóná, mi ò jóná. So.
Sà, ó ti tó bí ọdún mélòó tẹ́ ti ń ṣiṣẹ́ ní agbègbè yìí?
Ṣé ni mo ti ń ṣiṣẹ́ mi báyìí? Ah, á ti máa lọ bí 35 years.
Ṣé àtìgbà tí ẹ ti ń ṣiṣẹ́ ní àdúgbò yìí àti ní àyín, ṣé irú nǹkan báyìí ti ṣẹlẹ̀ rí?
Kò ṣẹlẹ̀ rí.
Léyìí tó túmọ̀ sí pé eléyìí jẹ́ àkọ́kọ́ tí
àkọ́kọ́ nínú ọgbà yìí, nínú ọgbà OP Plaza, Ogun State.
Tí irú ìṣẹ̀lẹ̀ báyìí ó ṣẹlẹ̀ àti inú ọgbà àti ìta rẹ̀ náà, eléyìí jẹ́ àkọ́kọ́ tí múlẹ̀ pé Tó máa jó ní àyè.
Eléyìí jẹ́ àkọ́kọ́ tí iná máa jó ń bí báyìí.
Kí wá ní Ẹ̀yin rò pé alẹ́ àná yẹn, kí ni ẹ rò pé ó lè tí ẹ pé bí a tó bá jẹ́ àwọn tó bá ń ṣe panápaná àbí àwọn tí ìjọba fi sí ètò kí wọ́n máa ṣe bí irú nǹkan báyìí ṣe ní máa wáyé, kí lẹ rò pé wọ́n lè ṣe ní irú alẹ́ àná yẹn tí nǹkan yẹn ṣẹlẹ̀, tó bá yẹ pé tó bá tètè wà ń bẹ̀, irú nǹkan báyìí ò ní ṣẹlẹ̀?
Ẹ tó bá jẹ́ pé irú àná yẹn tí gáàsì yẹn wà ń ta tó ń leak, táwọn panápaná bá tètè débẹ̀, tí wọ́n bá tètè da omi síbẹ̀, so kìíní yẹn ò ní gbiná. Ìgbà kó tó di pé wọ́n pa panápaná dé, àwọn panápaná ò tètè dé. So ìgbà wọn dẹ̀ tètè dé, nǹkan ti jóná, àwọn èèyàn ti kú. So àwọn èèyàn ti kú sínú ilé. Gáàsì tó gbaná ń ta, ó tún ní tó tún wà nínú ilé táwọn ní ṣáná ń lò tí wọ́n fi ń dáná, ìyẹn náà tún explode, ọlọ́ọ̀bá mi tó wà. So ìjọba kó bá ní wá nǹkan ṣe sí o.
Ẹ ṣeun.
Kí wọ́n ṣe débi pé yes, nǹkan irú nǹkan báyìí báyìí à ní irú ẹ̀ mọ́ o. Àwọn nǹkan bá fẹ́ ṣẹlẹ̀, kí wọ́n tán bá ti pè wọ́n, kí wọ́n tè mọ́ yọjú. Àti yọjú òun ló máa ń jẹ́ kí nǹkan yẹn pọ̀, because time ìgbà yẹn kò sí go slow, ọ̀nà free. Ara after 10 ní kíní yẹn ṣẹlẹ̀.
Ẹ ṣeun gan sir. Ẹ̀yin aráalé, òun náà ni ẹ ti gbọ́ tí wọ́n sọ yẹn. Ẹni tí a bá sọ̀rọ̀ tán, ọkọ wọn ní tí ó jóná níbi ìṣẹ̀lẹ̀ ọ̀hún, tí wọ́n sì ní machine tí àwọn fi ń ṣe iṣẹ́ fọ́gà àwọn, òun náà wà lára nǹkan tí ó jóná níbi ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Tẹ́ bá wo ojú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yẹn, ẹ ó rí machine ọ̀hún tí ó múná léyìí tó jẹ́ wípé àwọn náà fúnra ra wọn gan, wọ́n ti palẹ̀ mọ́ láti lọ sí ilé wọn ní àná. Wọ́n ní àwọn palẹ̀ mọ́ láti dé junction tí ó súnmọ́ ìhà yín ni kó tó di pé àwọn gbọ́ gbà ọ́, tó sì di pé nǹkan ti bàjẹ́. Ṣùgbọ́n wọ́n pàrọwà sí àwọn ìjọba pé kí wọ́n dákun, wọ́n má ti jẹ́ kí irú àwọn báyìí kó ṣẹlẹ̀ mọ́. Ẹ jẹ́ máa dé àyíká torí àwọn ọlọ́pàá, àwọn panápaná àti àwọn NEMA, àwọn náà ti wà níbi tí wọ́n ti fẹ́ gbé òkú àwọn mẹ́ta tí a sọ pé wọ́n kú lẹ́ẹ̀kan. Àwọn náà wọ́n ti wà níbi tí wọ́n ti fẹ́ gbé òkú àwọn tí a sọ lẹ́ẹ̀kan. Ẹ jẹ́ ká máa gbé wa lọ sí ibẹ̀. Àwọn èèyàn lẹ́rí tí wọ́n dúró tó ń kálukú ń wo tí.
Sometimes we park it here.
A lè má ní àǹfààní láti fún yín ní ọkọ̀ àwọn NEMA náà ní ẹ rí tí ó wà ní ìhà yín, tí wọ́n fẹ́ rí dájú láti gbé òkú àwọn tí ó bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Àwọn mẹ́ta tí wọ́n ní wọ́n rí òkú wọn ní ẹ̀yìnkùlé ní àárọ̀ yìí. Tẹ́ ẹ bá wo ilẹ̀, ẹ ó rí owó tí ó jóná, àwọn owó tó jóná tó bá ìṣẹ̀lẹ̀ ọ̀hún lọ, àwọn owó tó jóná nílẹ̀. Àwọn èèyàn lẹ́rí tí wọ́n dúró kó tó di pé a jáde kúrò ní àyín. Àwọn ọlọ́pàá ti jẹ́ kó yé àwọn èèyàn pé àwọn ò fẹ́ jẹ́ kí ẹnikẹ́ni dúró sí ibi tí wọ́n ti fẹ́ gbé òkú àwọn èèyàn jáde. Ibẹ̀ náà ni ẹ rí wa tí a wà yìí.
Gbogbo ṣòkòtò ya, gbogbo ṣòkòtò tó ń wẹ̀ di há irin.
Látàwọn sọ̀rọ̀.
Lọ́wọ́ Ọlọ́run, ṣáà dúpẹ́ ni, ọpẹ́ ni, ọpẹ́ ni o, ọ̀dà ọdúpẹ́ ni, mi mọ́ tí mo lè sọ.
Ẹ ṣé ẹ̀ ń ṣiṣẹ́ ní?
Overseas mo lè iṣẹ́ dírẹ́wà ní Overseas supermarket.
Àwọn náà wà nínú ọgbà yìí?
Àwọn ti dé, àwọn ọ̀gá mi ti dé.
Wọ́n wà nínú ọgbà.
Àwọn la ní mọ́tò mẹ́rẹ̀ẹ̀ta tó ń páàkì yẹn.
Tó jóná níwájú.
Tó jóná wájú àwọn la ní mẹ́rẹ̀ẹ̀ta.
Ìgbà tí torí ẹ sọ lẹ́ẹ̀kan, ẹ ní ẹ̀yin náà wà nínú mọ́tò tẹ́ ń sùn.
Mo wà nínú mọ́tò yẹn tí mo sùn.
Ṣé ẹ lè sọ fún wa nǹkan tí bó ṣe ṣẹlẹ̀?
Ní tí mo kàn rí ẹ bí bíbí bó ṣe dún buàì lèmi gbọ́ buàì tí mo gbọ́ yẹn, mo jí bọ̀ iná yẹn tí mo wá rí tí gbogbo ẹ funfun bẹ́ẹ̀ mi ṣe bọ́ síta ni, bọ́ síta báyìí, mo fò fẹ́ǹsì ni.
Bá a ti lo ta ni bá a ti ń bọ́lẹ̀ nu mọ́tò ní kò wọlé.
Kò pẹ́ dẹ́yìn náà lọ ni.
Ẹ bá a ti ń bọ́lẹ̀ nu mọ́tò ní kò wọlé o, wàhálà ti dé o.
Gbogbo ẹ̀.
Ẹ̀rí gbogbo ṣòkòtò wọn bó ṣe yá.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àní security ẹ̀fẹ́ nìkan ló wà lára ẹ̀sẹ̀ gẹ̀ẹ́ náà ká pọ̀n kọ́.
Ṣé wàá yìnbọn lánàá ni?
Wọn láwọn tẹ́ ti gbé fóònù bíbá ìlànà lọ.
Iná ṣe jó ẹ̀, àwọn kan wá gbanú gbó.
Ok, ẹ̀yin kan gbanú gbó wọlé.
So àwọn tó jóná, wọ́n gba bí wọ́n fẹ́ escape, so àwa ń rí wọn, àwa kó wọn lọ sí main road láti lọ máa gbé wọn lọ sí hospital.
Wọ́n ń gba bẹ̀ jáde ni.
Ẹ jọ, ṣé ibi tó wó yìí, ṣé ó ti wó tẹ́lẹ̀tẹ́lẹ̀ níbi fẹ́ǹsì?
Wọ́n ní
Bí kíní ẹ̀ ṣe
Bọ́ọ̀mù yẹn ṣe bọ́ǹbù ẹ ló wó fẹ́ǹsì ẹ̀.
Olówó
Olówó gbogbo fẹ́ǹsì ẹ̀.
Ó wó fẹ́ǹsì yẹn, àwọn tí iná jó lára wọn.
Iná ti jó tán, jó tí iná jó lára wọn. Làwọn ń gbé wọn.
China ni.
Gbé wọn jáde.
Àwa lọ sí títì.
Láti gbé wọn lọ sí ilé ìwòsàn.
Lọ sílé ìwòsàn.
Níbo ni ẹ̀yin wà ń gbà yẹn? Ṣé ẹ̀yin náà wà ní ọgbà bí ìta tẹ́ ti gbọ́?
Ló àwa wà Mẹkáníìkì wà ní ẹ̀yìn bíi.
Ok, mọkálíkì tó wà lẹ́yìn.
Gbogbo ẹ̀ díkì sí mẹkáníìkì ibẹ̀ tó bẹ̀ náà wá gbà láti lè rescue wọn.
Ó ti tó bí ọdún mélòó tẹ́ ti ń ṣiṣẹ́ ní ibi tí?
Ṣé níbí láti 2016.
Ìṣẹ̀lẹ̀ báyìí ò sì wáyé rí.
Kò ṣẹlẹ̀ rí.
Ní ara nǹkan tí ẹ rí ní àná yẹn, nígbà táwọn èèyàn ń sáré dìgbàdìgbà wọnú igbó láti lè dóòlà ẹ̀mí ara wọn, èèyàn bíi mélòó lẹ́yìn lè rò pé ẹ kó lọ sí ojú títì?
Takó lọ sí Àwọn mẹ́rin.
síta. Báwo ni kinní ọ̀hún ṣe lè tó lára? Ṣé ó ẹ lára wọn?
Kò sọ pé ẹ naked ni ọkùnrin yẹn náà, bẹ́ẹ̀tì ló gbé dúró, bẹ́ẹ̀tì ó ti jóná.
Ẹ ṣeun gan, ẹ ṣeun gan sà. Ẹ̀yin ará ilé. Òun náà ni ẹ ti gbọ́ tí ara àwọn tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀ lójú wọn tí wọ́n bá wa sọ bí àwọn ṣe gbìyànjú láti dóòlà ẹ̀mí àwọn èèyàn. Wọ́n ṣàlàyé fún wa wípé ìgbà tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀ ni fẹ́ǹsì tí ẹ̀ ń wò lọ́ọ̀kan yìí ni ó wó látara bí iná ọ̀hún ṣe dún ni fẹ́ǹsì ọ̀hún ó wó, léyìí tí àwọn èèyàn mẹ́rin sì sá gbabẹ̀ kọjá láti lè rí dájú wípé ẹ̀mí àwọn kò bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Nínú ọ̀rọ̀ tí wọ́n sọ fún wa, wọ́n jẹ́ kó yé wa wípé iná jó àwọn èèyàn ọ̀hún gan, tí wọ́n sì sá lọ sínú igbó dìgbàdìgbà láti lè dóòlà ẹ̀mí ara wọn, léyìí tí àwọn náà sì gbìyànjú láti kó wọn lọ sí ìta. Ibẹ̀ ni ẹ rí wa tí a wà, àwọn òṣìṣẹ́ NEMA, àwọn FRSC, àwọn ọlọ́pàá, gbogbo wọn náà ni wọ́n wà ní ìhàyín tí wọ́n ń wo bí wọ́n ṣe gbé òkú àwọn èèyàn jáde. Tẹ́ bá wo ọ̀kan yín, ẹ rí àwọn iṣẹ́ ohun tó dúró síbẹ̀. Èèyàn mẹ́ta ló wà ní ibẹ̀ yẹn tí wọ́n ti kú. Fẹ́ǹsì ọ̀hún tí à ń sọ lẹ́ẹ̀kan, òun ni fẹ́ǹsì ọ̀hún ni ẹ̀ ń wò tí ó wó yìí, tó wó débi pé àwọn èèyàn sáré gbàdìgbàdìgbà wọnú igbó yìí láti lè dóòlà ẹ̀mí ara wọn. Àwọn ọlọ́pàá ti sọ fún àwọn èèyàn pé kí wọ́n máa jáde lọ, wípé àsìkò tó láti kó àwọn òkú tó wà níbí láti gbé wọn jáde, tí wọ́n sì sọ fún àwọn èèyàn pé kí oníkálukú máa jáde lọ sí ìta láti lè fún àwọn ní ààyè àti àǹfààní láti ṣe iṣẹ́ àwọn. Àwọn panápaná náà wà ní ìhàyín ní àròlé fún àwọn àpẹẹrẹ àwọn wa. A sọ lẹ́ẹ̀kan pé OPIC Plaza ni a wà níkẹjà ní ìpínlẹ̀ Èkó, níbi tí ìjàmbá Gáàsì ti búrẹ́kẹ̀ ní alẹ́ àná. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún ó jẹ́ nǹkan ìbànújẹ́ tí ó mú ẹ̀mí àwọn èèyàn lọ, tí ó sì mú ọ̀pọ̀lọpọ̀ dúkìá tí ó bá lọ. Ara àwọn dúkìá náà ni èyí tí ẹ̀ ń wò tí ó jóná ráúráú yìí. Àwọn ibi tí wọ́n ti ń ṣiṣẹ́, àwọn kan jóná nínú rẹ̀ náà lọ́pọ̀lọpọ̀. Léyìí tí bí kinní ọ̀hún ṣe dún, bí kinní ọ̀hún ṣe dún ni àwọn ibi tí ẹ̀ ń wò níwájú yín ó dà wó, tí ó dà wó. Ibi tí a dúró sí yìí tí ẹ̀ ń wo àwọn lọ́ọ̀kan yìí, òkú àwọn èèyàn ni ẹ̀ ń wò nínú nílẹ̀ lọ́ọ̀kan tí wọ́n gbé wọn sínú nǹkan tí wọ́n fi gbé wọn jáde. Ní àǹfààní láti lè súnmọ́ jù báyìí lọ. Àwọn òṣìṣẹ́ náà ni ẹ̀ ń wò tí oníkálukú dúró tí wọ́n ń wo bí wọ́n ṣe ṣe ọ̀rọ̀ sí. Lára àwọn tí a bá sọ̀rọ̀ níta, ọ̀kan ni ẹni tí ó ń ṣe fọga tí iṣẹ́ náà wà lára àwọn machine tó bá ìṣẹ̀lẹ̀ lọ. Nínú tí wọ́n bá wa sọ ni wípé àwọn ṣẹ̀ṣẹ̀ palẹ̀mọ́ ni pé káwọn bọ́ síta, káwọn máa lọlé torí pé àwọn gbogbo gbò ni àwọn bá sáré gbàdìgbàdìgbà padà, táwọn sì rí i pé nǹkan ti bàjẹ́ gan, táwọn ti bá ọ̀pọ̀ èèyàn. Arákùnrin kan tóun náà ń ṣe dírẹ́bà fún ọ̀kan lára àwọn iléeṣẹ́ tó wà nínú ọgbà yìí, òun sọ pé inú ọkọ̀ ni òun wà tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀, tí òun ó lajú, òun bá rí tí gbogbo ẹ̀ ti gbaná, tóun sì bẹ́ẹ̀rẹ́ jáde nínú ọkọ̀, léyìí tó jẹ́ pé fẹ́ǹsì tó wà níbi ọgbà òun náà lòun fò kọjá láti lè kọ́kọ́ dóòlà ẹ̀mí òun náà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.